Kádàrá wípé àwànú ayé àdèmọ̀ nǹkan tá à ń ṣe. Àkọ́kọ́, mo fẹ́ kí ojúlówó ọmọ Yorùbá fọ làbí kí ni ó ti pe orúkọ rẹ̀, mo fẹ́ kó súnmọ́ bí dáadáa, àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ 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 náà tí Ọlọ́run kádàrá wípé Ọlọ́run ní pé kí ẹ̀yin náà wà ìyẹn lórí agbágbé, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kà ń lo social media ni, ẹ mọ usefulness, ẹ mọ àwọn nǹkan tí ó máa ń bí, ẹ mọ àwọn nǹkan tí dèdè tí wọ́n ní ká ṣe ń bẹ̀. Nítorí ẹ̀fà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa, belief wa ó ṣe díẹ̀ ṣe díẹ̀. Nílẹ̀ làwọn nǹkan tó ṣe díẹ̀ mẹ́rin ni pé à mọ́ ṣe nǹkan ignorantly, so ó ní yẹ kí ká understand pé bóò ni wọ́n ṣe ń ṣègbésí ayé ń bíbí, bóò ni wọ́n ṣe ń ṣe ní ibi tọ̀hún mi, ṣùgbọ́n wọ́n fi ń já sí rọrùn. Pẹ̀lú ògo Ọlọ́run, a gbìyànjú láti explain àwọn nǹkan kan fúnra wa lórí anything tá a bá pè ní copying and paste. Nítorí ẹ̀fà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń ṣe táwa lára social media yìí, ọ̀pọ̀lọpọ̀ wa yẹn àti ààrí tí wọ́n ń pè ní àbá tí wọ́n ń pè ní ọ̀ràn rí, àbá ọ̀ràn pàdé rí, àdẹ̀ tí ì rí kí àwọn èèyàn ó ṣàkárá mọ́ àwọn èèyàn kan kan ṣàkárá mọ́ wa rí, àbí kí á sì ẹ̀mọ́ àwọn òfin tí ó wà níbẹ̀. Ṣàpẹ́tà yẹ pé most of our tá a pera ní media personnel, tó wáyé sí pé a bá jẹ́ ẹnìkan tí ó lọ kẹ́kọ̀ọ́ nípa bá ti ní social media ni, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn mistake tá à ń make kò ní sí anybody nínú yín tí ó mọ make mistake yẹn. But torí pé ẹ lọ kẹ́kọ̀ọ́ nípa media, ẹ kẹ́kọ̀ọ́ nípa broadcasting, kí èèyàn máa gbé ìròyìn oríṣi ìsọdá ẹ fẹ́. So tá a bá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ni, àwa náà ó ṣọ́ra láti mọ̀ bá ti máa lo page wa sí. So ẹni tó bá dẹ̀ jẹ́ professional ó yàtọ̀ sí ẹni tí ó jẹ́ unprofessional. Ẹni tó jẹ́ professional gan, ẹ̀rù ń bà láwọn apá ibì kọ̀ọ̀kan, kálá sọ pé unprofessional, ẹni tí ò mọ kankan nípa nǹkan tó ń ṣe, tó yẹ pé Facebook òun ló padà ṣàánú wọn, tó kákò náà fi rò pé gbogbo ayé ti mọ àwọn, gbogbo ayé ló ń gbà wọn. So á dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà níbí, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ṣe mistake gan. Wọn á ẹlòmíà sọ fún mi pé ìwọ tó ní ju kinní kan followers lọ. Mo á mọ̀ wò pé ẹlòmíì ya ọ̀dẹ̀, ọ̀dẹ̀ rẹ̀ dẹ̀ tún kún. Followers tíyàn ń build naturally ó yàtọ̀ sí tí èèyàn ń fi kàkà dúdú tíyàn fi ń wá. Mo mọ àwọn tí mo lè máa gbé sórí page mi, ká ní pé mo bá fẹ́ mọ blog ni ó ti ń, mo mọ àwọn tí mo lè máa gbé sórí page mi tó yẹ pé kò sí ní ó máa fa èèyàn wáṣá ní ó máa fi èrò wáṣá ni, but I will never do it torí pé mo ní future lórí ibi tèmi wà lórí page mi. Lẹ́ẹ̀fi lè rí kí ó jẹ́ pé gbogbo ohun tí àdá tẹ́lẹ̀mí bá ń ṣe lẹ́ẹ̀mọ̀ expect pé kémi náà mọ̀ ṣe. I will never do that torí page tèmi ó ní future, ó dẹ̀ níbi tó ń lọ. So ibi tó wá ń lọ yẹn, ó nìkan ni ó lè mọ̀ yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rò pé àwọn ń bá mi ṣe competition léyìí tèmi ò dẹ̀ bá wọn ṣe any competition kankan. So tó túmọ̀ sí pé èmi ò bá anybody kankan ṣe competition lórí òdo, torí ẹni tó mọ ibi tó ń lọ yàtọ̀ sí ẹni tí ò mọ ibi tó ń lọ. Mo fẹ́ kí o gbá ká farabalẹ̀ kí ẹ bá wa share program àárọ̀ yìí, kí á dẹ̀ jẹ́ kó débi tó yẹ kó dé, torí pé ó wà very important láti jẹ́ pé kí a lè share rẹ̀. Now nísìn, ọ̀rọ̀ tí ẹni tó pẹ̀rẹ̀ ní ojúlówó ọmọ Yorùbá yìí tí ó sọ ó nípa bàbá tí wọ́n jókòó, ẹ ń bá lọ wo ibi tí mo tag sórí Facebook yìí lórí front page yìí, tẹ́ bá lọ wo àwọn nǹkan tó paste síbẹ̀, àwọn nǹkan tó sọ ńbẹ̀, ẹ lè understand àwọn tí mo fẹ́ explain dáadáa. Kí làwọn nǹkan tó sọ òun náà ò ní dalẹ̀ máa expatiate tẹ̀mí nítorí pé ó lè dàrú mọ́ yín létí. Orí ànábì náà ló fún ànábì náà ló sọ wípé kì í ṣe ara ìmí ànábì fún ọmọ eke tí ìbá ti pa àgbàlagbà lé ànábì ní kéde ìṣara mi náà Fún àgbàlagbà náà tí ìbá ti ṣe kíni o, tí ìbá ti pọ́n ọmọ yìí kéré lé. Náà ẹ má bínú, network yẹn ni ọlọ́run ṣe rédèrèdè. So kí mo fẹ́ jáde bẹ́ẹ̀ ni wípé Ànábì ṣàlàyé àwọn kankan fún wa tó yẹ pé ó yẹ ká lè understand pé at least ó yẹ ká bẹ̀rù ọjọ́ orí. Ẹnì kejì bẹ́ẹ̀ ni wípé àwọn àbáwọ́ ńlá wà ní tí wọ́n fi láwà ní dẹ́rù ba àwọn tó jẹ́ tí wọ́n jẹ́ àwọn alálọ́káàfẹ́, àwọn kèfèrí, ló wá ṣe small video, wá fi sọ̀rọ̀ ṣàkàṣàkà burúkú sí wọn. Ó náà fẹ́ sa nákàlẹ̀ láti lé ìmáàmù lọ. Ṣé lóòótọ́? Ṣé pé nákàlẹ̀ wà? Ṣé n tẹ́ a lè pè ní nákàlẹ̀ ṣó ń bẹ? Ṣé n tá lè pè nákàlẹ̀ tó ń bẹ ń tòótọ́? So ẹ̀yin náà ṣe ẹ lè bẹ̀rù ní tí wọ́n ń pè ní nákàlẹ̀? Ẹ̀ẹ́ mọ̀ pé tó wá lọ́lọ́run kì í fòyà. Ẹni tó bá ti ní Ọlọ́run mọ̀ pé kì í fòyà. Ẹ jẹ́ kí a farabalẹ̀ ká wá gbọ́ fídíò tí bàbá yìí sọ, káwa náà wá bẹ̀rẹ̀ explanation wa lé lórí.
Ọlá àwọn àgbàlagbà.
Àwọn bàbá kò sí wọ́n yí ọ̀tẹ̀ ní.
Àwọn bàbá àpapọ̀ yìí wọ́n jẹ́ alágbára ni.
Ọ̀tẹ̀ ní. Wọ́n lọ wo sí àwọn.
Wọ́n lọ wọnú tí àwọn.
Yá bàlágà ní oṣù.
Yá bàlágà nùsù.
Sọ ọkọjá yín ni.
Ọkọjá yín ni.
Yá bàlágà ní oṣù.
Yá bàlágà nùsù.
Ìtẹ́ ẹ̀pọ́n lẹ́ẹ̀pọ́n yóò ti kó bẹ́ẹ̀.
Títẹ̀ ń pátẹ̀ ń pa yóò ti kó mbẹ́.
Ojú egbò yóò ti sàn.
Ojú egbò ti sàn.
Bàbá wa ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà.
Wọ́n lọ wo Súrátù Káfí.
Wọ́n lọ wo Suratul Kahf.
Tẹ́ bá wo tí bàbá yìí sọ, wọ́n sọ̀rọ̀ nípa tírà tán pè ní Yá Balaga Nusu. Kí ni wọ́n fi tírà Yá Balaga Nusu ṣe? Wọ́n ní ojú ògbó ti sàn. Ẹ rí i pé bàbá yìí gan, bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ in parable ni. Bọ́lá ń ṣe máa ń sọ̀rọ̀ in parable nìyẹn. Tí ọ̀rọ̀ yìí ò bá wá jẹ́ pé dèdè tó jọmọ́ dèdè ọ̀rọ̀ wa, kí ni tó fà á tá a fi lè lanu wa gbàgàdà báyìí jáde lẹ́nu káyà pé bàbá yìí láwà ronú pé ká wá sọ̀rọ̀ òdì sí? Ẹ wo tí bàbá yìí sọ nípa tí wọ́n sọ fún bàbá Pàrọ̀kọ̀ yìí pé gbogbo yìí tẹ́ ń ṣe yìí, ẹ̀yin lẹ̀ ń jẹ́ lẹ̀ ń fún àwọn pípù yìí láyọ̀yọ̀ òdodo dẹni lẹ́ni tí ó ń sọ pé tọba báwo, ẹ̀yin tẹ́ wá dó tọba, kí ni ẹ̀ fi ń ṣọ̀rí ọba? Kí làáfà fi ń ṣọ̀rí ọba? Sówó ló fẹ́ ná fún kábíyèsí ni àbó ló fẹ́ ná fún kínní? Àwọn kábíyèsí, àwọn olóyè ó tún náwó fún àwọn àfáà ni. Àwọn àbàtà náà rẹ̀ tí wọ́n hóòdì ìgbà, kò sí nǹkan kan tán fi yóò di ohun nǹkan ìmú kọjá pé kí wọ́n jókòó tọ́lọ́hún. Gbogbo ẹni tó wáyé pé ó bá jẹ́ pé alábòsí, kọ́lọ́hún fojú alábòsí yàn. Gbogbo ẹni tó wáyé pé wọ́n fẹ́ mọ ní Ògbómọ̀ṣọ́ lára ní kọ́lọ́hún ó ní lára, Ọlọ́run náà ni wọ́n bẹ̀ tí alábòsí. Kí wọ́n láyà yín wọ́n já sí? Kí láyà yín já sí? Wọ́n pè yẹn ní alábòsí. Bàbá yìí wọ́n sọ pé gbogbo wàhálà tẹ ẹ̀yin lẹ̀ ń fún àwọn èèyàn láyọ̀yọ̀, ẹ kó àṣírí tíra bọ́ta. Ṣé mi gán ìṣẹ̀ máa ń sọ ni? Ẹ kó àṣírí tíra bọ́ta káwọn èèyàn ó pe orúkọ Ọlọ́run tààràtà, káwọn èèyàn náà ó kán mọ àfà, kán mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin àfà àti akọ àti èèyàn lásán. Àfà náà dẹ̀ tí wọ́n rí, ó tún wá jẹ́ ìpele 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 ló jẹ́, torí pé àfà akọ́mọké wà, àfà oníwúrìdì wà, tó pé àwọn olórí Ida Tijani Akọ̀dírí àbí Nasbandi wọ́n wà, àwọn àfà oníwàásí wà. So ẹni oríṣiríṣi igun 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 tọ́lọ́run bá kára pé Ọlọ́run bá tó yàn mọ́ láwùjọ àwọn àfà, òun náà ni èèyàn gbìyànjú láti lè sọ̀rọ̀ lórí. Ṣùgbọ́n n tó máa ń pè láàfà tán bá bá lára yẹn, ayé pé ń tàn ó ń gẹ́ fún rẹ̀ gan-an, ó dìdí ń pe àpèjẹ́, ó ń pe àpèjẹ́ tí yóò sì fún rẹ̀ láti lè fi máa fi kiri ẹni. Ẹ wo irú ìwọ tó ń yẹnu sọ sí ọ̀rọ̀ tí ó kàn ní ìsìn, ká ní pé wọ́n bá ti dé náà, bá ti gbé àṣírí tírí àwọn jáde, tán bá ti bùlù ọ̀ tó yẹ pé ràbàràbà rẹ̀ gan-an kò kó lára rẹ̀ tó ń ba káàkiri, ṣe pé ọpọlọ rẹ̀ ó ti pé, ó ti hàn pé yes, ádàpọ̀ àwọn ilé wọn àáfàá ni wọ́n, kì í wọ́n ń tẹ́pẹ́ láàfáà àwọn tó máa ń dó tọ́lọ́run ni. Ẹ̀rù ó ti bà wọ́n náà pé ah, ẹ má jẹ́ ká gbé gẹ̀ẹ́sì o, àáfàá wà lÓgbómọ̀ṣọ́ o, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí ó kọjá ní tá à ń dá sí o, wọ́n sàǹkan lù yẹn o. Àwọn tí wọ́n sì ń dá ọkọ̀ àwọn tírí àtọ́ ń sọ lọ́ọ́ bèè lọ́dọ̀ àwọn bàbá bàbá rẹ̀ lù wò, Wípé kí ni wọ́n fi jagun ẹ̀sìn tó fi di pé Islam ó gbáyè? Ṣé o rò pé kákàwọ́ ká ṣe astagfirullah bíi 10, alhamdulilayi 10 tí ẹ̀ mọ́ ń kà mọ́ sí, o rò pé òní wọ́n fi jagun ẹ̀sìn ni? Lọ béèrè àwọn tíra tí wọ́n ń pè ní sánísání, lọ béèrè àwọn tíra tí wọ́n ń pè ní bàtútà, lọ béèrè àwọn tí wọ́n ń pè ní lórúkọ iṣẹ́ náà, torí ó pọ̀ lóríṣiríṣi. Kúríkúlà dòbílẹ̀ ní kàrà ara ẹ̀ ló wà. Gbogbo àwọn oríṣiríṣi nǹkan táwọn àbáyẹn tó fi jagun nìyẹn, ṣèfí tó fi jagun nìyẹn. Kódà tí bẹ́ẹ̀ ṣe pé lónìí tó ń káàkiri wọn tí ó jẹ tán wọn tí ó mú káàkiri, wọ́n gbọ́dọ̀ gbé tíra sánísání bọ́ta kí wọ́n fi bí Ọlọ́run pẹ̀lú bí wọ́n ṣe hún pẹ̀lú kẹ́límọ́tò láyẹn àti gbogbo àwọn ní tí wọ́n kọ́ bẹ̀ wípé kọ́lọ́n dákun kó bá wa àlákà gbogbo àwọn tó bá tún jẹ́ ọ̀tá, gbogbo tọ́lọ́n fi àlákà àwọn èèyàn tó fi pa àwọn èèyàn rẹ̀ nínú Àlùkùránì, gbogbo ẹni wọ́n hun sínú sánísání náà, ó ń bẹ́nu ilé, kì í ṣe pàmò wa káàkiri. Gbogbo ohun tí mò ń dárúkọ ẹ̀, wàláì mo nínú ilé. Ara tán àbá fi jagun ẹ̀sìn ni ó ti gbọ́dọ̀ wà lọ́wọ́ náà láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, ó ń bẹ o. Ẹ mọ̀ rò pé bí èèyàn bá gbórí wáyé orí ọ̀bẹ ni, ṣùgbọ́n àwọn àkáàfin ń fèsì pé ẹni tó bá ń ronú ọ̀tá àbí tó bá ń ronú aburú sí wa lọ́wọ́ fi ń yàmí lẹ́nu pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀ka mọ́ ń ṣépè bú pélé ayín. Ẹ̀gbọ́n tí yẹn ń fẹnu pé ẹ̀gbọ́n tí yẹn ń gbé sí ara lójoojúmọ́, ẹ̀ka kò mọ̀ sí tó kàn mí ibi tọ́lọ́ mọ̀ mí ọ̀dẹ̀ yẹn mọ̀ débẹ̀. Ṣùgbọ́n tí yẹn bá ti lè ìṣọ́ ẹ̀mí ẹ̀, tó bá jẹ́ káburú di ẹ̀mí, tó bá jẹ́ káburú mú ẹ̀mí ẹ̀ mọ́ fi, tí yẹn bá ti fẹ̀mí yẹn lẹ̀ káwọn èèyàn pa, ó ti tán. So gbogbo ìtẹ́ ń wò ìtókù yẹn pé tẹ́ ń ta fẹ́ dà láyé wàhálà yà á dà, kódà á tún lóyìí mọ́ gbà ẹ mọ rí wa lọ́jọ́ wájú, tẹ́ mọ̀ sọ pé á sọ pé ọmọ rere náà ṣe pé débi tó fẹ́ dé káyọ̀ pé appetite láti sọ̀rọ̀ púpọ̀ ó kà lè mọ̀ sí ni. So gbogbo àwọn nǹkan yẹn, a ní láti jẹ́ kí orí wa kó pélé lórí, ká mọ nǹkan tá a bá ń ṣe. So tẹ́ bá dẹ̀ lọ wo Islam gan as a whole gan fúnra yín gan, ṣé wọ́n ṣeré jagun Islam ní Islam fi spread ni? Àbálábòsí àbí gbogbo àbọ̀ ọpọlọ kálukú yín gan só lọ ni? Sọpọlọ kálukú yín lọ ni ní Islam gan fún rẹ̀? Ẹ kọ́pọlọ tí gangan lọ. Ẹ lọ ka gbogbo àwọn tírà, àwọn nǹkan, gbogbo àwọn tírà bí tán ti jagun Islam. Ẹ lọ gbogbo àwọn oríṣiríṣi àwọn strategy tí òǹkálùkù wọn lò láti lè rí pé àwọn wọ́n ní gbogbo àwọn kọ́ńkà gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí. So n tí ẹ báyìí sọ, kò sí nǹkan kan tó burú mbẹ̀. Kò dẹ̀ sí ìlú náà lónìí tí Islam gbilẹ̀ ńbẹ̀ láyé tẹ́ẹ̀ ní lọ wò. Ṣé Ìlọrin lẹ́fẹ́ sọ lẹ́fẹ́ máa dá àṣírí tíra? Gbogbo yín náà mọ̀, gbogbo yín náà mọ̀, gbogbo yín mọ̀ wípé ìlú Ìlọrin kì í ṣébì kan tá ẹ lè kàṣẹ ní wátawàtá sí, wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀. But àwọn tẹ́ bá ti rí pé wọ́n bá ti lè wọ́n ti gentle, ẹ ti wò pé yes, ah, àbí p dọ́nà wọ́n ti gentle. Ṣe wá rò pé kò ṣe rò pé kò sí tán jáṣìírí mọ́ ni? Àbí nítorí pé àwọn ańkàkù náà yẹra, ańkàkù fẹ́ kó àwọn àṣírí tí à jáde? Tán bá kó jáde, wàláì kò sẹ́ni tí ó dùn ún gbogbo yín, kò sí anybody tí ó dùn ún gbogbo yín, torí pé kálukú yín náà lẹ́ẹ̀mọ̀ wípé kéèyàn ò jẹ́ ṣọ́ra. Àwọn oríṣi àwọn nǹkan míì tán fi jagun Islam gbaná lọ́n tọ́lọ́ fi kára pé gbogbo àwọn kèfèrí lónìí tán yanu yàyàyà sí Islam lónìí, tí wọ́n fi jẹ́ kọ́mọ̀ pé à nǹkan bẹ́ẹ̀ nù Islam, àṣírí wọn kò kúrò lẹ́ náà, àṣírí wọn ò kúrò lẹ́. Ẹni tí ò dá kan mọ̀ tó wà lágbọ́nrin ibì kan tó rò pé ibi tó ń wà náà ni gbogbo nǹkan pín sí, tán bá ṣí nǹkan míì hàn, ó tún mọ̀ bí ẹ léèrè pé ṣé inú Islam dẹ̀ wàṣá, tí ẹ̀rù ó bà ọ́, tẹ́rù máa bà ẹ́ pé hẹ́n, ṣé pé nǹkan ṣe wà ní Islam báyìí? Àwa tẹ́ ń wò yìí, kò sẹ́ni táwọn òkè bá ṣe bọ́lọ̀ ṣe ní pé ká lọ skul wọn bá kí ó ta àmọ̀ náà ní ìwọ̀nba ní kí ó ta àmọ̀ àwọn wọ̀nba, a dẹ̀ fi ń ṣàǹfààní fún ọmọ aráyé, a fi ń ṣàǹfààní fún ọmọ aráyé. One of the pastor kan bá mi wá bá mi nígbà tí mo wà ní school ní Ifẹ̀ nígbà yẹn lọ́hùn. Pastor wa ṣàlàyé a lot of things torí kò sára kò sí.
Táwọn ò lè bá ṣe, kódà kò jẹ́ babaláwo ààbọ̀ ṣe. Ntẹ́mi ṣe ó ní mo mọ̀ pé yes, ibi tí mo wà náà ni mo wà. Kò sí pé nǹkan kan tí ẹ̀yin lẹ́ka máa ń ronú tí ò dá síra yín. Gbogbo ọmọ Yorùbá jọ ọmọ ìyá gbogbo wa eléyìí kí n torí pé ẹ̀sìn tiwa kẹ́sìn wa dé kẹ́sìn wa pín wa, ìyẹn tí wọ́n sì yàn kan. Wọ́n sọ̀rọ̀ pé ẹjọ́ kí ni tẹ́ ẹ ní lọ́wọ́ tó jẹ́ àṣírí, tó jẹ́ nǹkan ọ̀ṣọ́, tó yá sí pé tí èèyàn bá ṣe ọkàn tó ń tàn gan balẹ̀. Sẹ́wọ̀n pé tí èèyàn máa ń sọ̀rọ̀ nǹkan kan pa Islam, wọ́n á fẹ́ wá test ẹ̀ lára pé ṣé pé nǹkan yẹn wà ní tòótọ́. Wọ́n á sọ fún wọn pé mo ní níwọ̀nba o tó jẹ́ orúkọ Ọlọ́run o, tó jẹ́ orúkọ Ọlọ́run tá a mọ̀ o. Kódà mo mọ àwọn nǹkan oríṣiríṣi nǹkan tó yẹ pé èèyàn lè ṣe tó jẹ́ orúkọ Ọlọ́run, tó yẹ pé tí orí bá ń fọyàn kí èèyàn lo paracetamol ní lẹ́yìn ikú Ọlọ́run, tó bá kú ìyẹn mọ̀ pé Ọlọ́run ló pa. Mo ní wàláhì tàlá sọkọ yẹn mo mọ̀ ní ha ń ṣe táwọn lè ṣe, mo ní ẹ̀ lè ṣe. Orí pé nú àwọn orúkọ Ọlọ́run tí bàbá wa tí wọ́n gbà direct látọ̀dọ̀ Sheikh Ahmada Tijani, tí wọ́n sọ wọn pé a gbọ́dọ̀ fi dọ́rẹ̀, bàbá fẹ́ ṣe fún yẹn, a lè ṣe fún yẹn pé yá lọ yá a fún ọ bọ̀ pé ká wá gbére lọ́wọ́ tó jẹ́ nínú tó yẹ pé àwọn náà fi tó yẹ pé ó ń ṣẹ́kù sínú ilé ọ̀dọ̀ wa lónìí, táwa náà fi mọ́ fi ṣe yẹn ràn pé ń bẹ lọ́dọ̀ wa ń bẹ. Káwá kàwé, káwá bọ́ sínú ayé, káwá máa sọ pé gbogbo nǹkan yẹn ò sí mọ́. Kákàwé, ká bọ́ sínú ayé, ká sọ pé gbogbo yẹn ò sí mọ́.
Torí pa tiwa ní ṣe bìsẹ̀ níta wọn pé àbí ká torí pa afẹ́yẹ́ káwọn èèyàn rí pé a pious ká nípa nǹkan yìí ò sí mọ́, kò sí mọ́ kí ni. Báwọn tó ní lánàá ò bá fún wa, bó làwọn ṣe lè máa fi ṣe yẹn ràn tó jórúkọ Ọlọ́run direct tí èyí ṣe pé àjẹ́ lọ ń jó nǹkan mọ́ nǹkan. Wallahi. Mo mọ́ sọ pé gbogbo nǹkan tí yẹn máa ń fi oògùn dá lára láyé, tẹ́lẹ̀ fògùn wọ́, tẹ́lẹ̀ fògùn wá, tí orúkọ Ọlọ́run tẹ́ ẹ lè fi ṣe òsì, wàláì kò sí. Ń bẹ ní ọ̀dọ̀ wa tá a jókòó lé lórí, mo fi ọlọ́fà náà mọ́mọ́ bọ̀ra. Wọ́n wá ń sọ̀rọ̀ pé ẹ mọ àáfàá yẹn o, àwọn ọmọ rẹ̀ ń jalè o. Ọ̀rọ̀ tó sọ, at least ó yẹ kí wọ́n fi mú rẹ̀ dán lórí ẹ̀. Òun sọ wípé àwọn àáfàá tẹ́wọ̀ tó ń sọ̀rọ̀ wọn, ìyẹn bàbá tẹ́ à ń plé kíní ẹ̀ wọ̀nyí. Òun sọ pé yẹn àwọn tẹ́ ń wò yẹn o, ọmọ rẹ̀ kan wọ́n wá pa síwájú ilé rẹ̀ ní o. Ìwọ wá ní owó aláṣìírí kan lè wá ní pé kan lọ́mọ. Ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí àwọn babaláku bá bá àwọn tí wọ́n ń kọ́pì ẹ̀ fún wọn tí yóò gbà. Sóun ló jẹ́ kí n kọ́mẹ̀sì bí abẹ́ comment section pé ṣé n tó sì ń sọ ìṣó lẹ́rìí ẹ̀ tó kúnná dání, tó dá ọ lójú, torí ọjọ́ tó bá ní kó wá rojú ẹ̀, ó lè gbé kalẹ̀. Bóyá ó wà sọ pé wọ́n ní wọ́n pé ló mọ̀ sọ fún wọn. Ìgbà yẹn ló tó mọ̀ pé ignorance ò túmọ̀ sí nǹkan lọ́dọ̀ àwọn tí wọ́n já wọn amòfin. Wọ́n fìyà àìmọ̀kan yóò fìyà jí ọ́. Nígbà bá kó mẹ́tàn, wọ́n ṣẹ̀ wá sọ fún wọn wípé lọ́mọ ọmọ kan tó bá dìgbà míì. Ọwọ́ ọ̀rọ̀ yẹn mo gbọ́, ó ṣe bákan bákan lára mi pé ẹ sì mọ wà fáwọn o, pé gbogbo ẹ̀ láàmú sọ bàtà ìwọ lẹ́nu tí ẹ gbà jẹ́ kí wọ́n forí ẹ̀ la ọ̀pẹ kán forí ẹ̀ la òkúta. Àwọn àbá tó ń sọ nísìn nígbà tó bá wá kódà bí wọ́n bá dákẹ́, bí wọ́n bá gbé sí ọ lásán pé ah, Ọlọ́run wò, Ọlọ́run wò, Ọlọ́run wò wọn lásán, o ò lè jẹ́ èèyàn mọ́ láyé àtàlẹ́kẹ́yà. Torí pé ànábì ò kọ́ wa wípé ìyìn tó bá kódà kó jẹ́ pé nǹkan yẹn èmi ò wàláì àwọn iṣẹ́ ò tí wọ́n sọ̀rọ̀ yẹn mo fọlọ́ fọlọ́ rà kì Í ṣe pé bá pé mo mọ̀ wọ́n rí nìkan o, mi ì bá wọn sọ̀rọ̀ rí o. Ìtàn tó ń sọ yìí, ẹnu ẹ náà láti ń gbọ́ bọ̀tọ́ pé nǹkan yẹn bá ṣẹlẹ̀ sí wọn, ṣànàbí sọ pé tó bá ń dùn yàn lẹ́mìí, tó bá jẹ́ bí ọgbẹ́ ọkàn tí wọ́n ní pé ká máa fi sọ̀rọ̀ burúkú sí yàn, ọ̀rọ̀ tí yẹn ń sọ, ok, ká ní nǹkan yìí ó bá jẹ́ bí nǹkan ìbànújẹ́ tí bàbá yìí nọ́ọ̀sì inú ara tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó o ṣe sọ bọ́ta tó sọ lórí ẹfẹ́ ní o tó wá kàn mọ́ ìbànújẹ́ wọn nu, bó o lo ṣe wá rò pé ò ní rí ìbànújẹ́ kalẹ̀. Ló fà tó pé mo lè sọ gbogbo ìmọ̀ ní límìtì gbogbo ìtẹ́rí táwa ń sọ ìta ń sọ jáde yìí. Mo ń sọ pé èmi ò ní sọ propaganda, ẹni tó bá jẹ́ òdodo lèmi ó try láti gùn lé lórí. Bọ̀ kí wọ́n sọ pé ẹnìkan nǹkan ṣe gbẹ́ nǹkan ṣàwo, I will never do that láyé láyé ń tèmi. Ìwọ ló lè máa sọ gbogbo ẹ̀, jẹ́ kán mọ rán kí wọ́n náà mọ ránra rẹ, kó wá wo àbá títí títí, kó wá wò pé the next thing tí o wò pé o lè sọ bẹ́ẹ̀ náà ni pé kó sọ pé ẹ mọ̀ wo bàbá tẹ̀ ń wò ń wo tó ní wọn mọ̀ sàsí máa mú wo bàbá tẹ̀ ń wò ń ayé rẹ̀ ò gbọ́ o, kíní kan ń ṣe ayé rẹ̀ o, torí pé kíni, torí pé ọmọ rẹ̀ wọ́n fìbọn pa ni, àwọn ọmọ rẹ̀ mẹ́ta náà ń jalè o. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah. Ṣe rí pé àwa mùsùlùmí kọ́lọ́hún, àfi kọ́lọ́hún kó ṣàánú wa, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Àwọn èèyàn wá ń bí léèrè lórí comment section pé ṣé ìmáàmù rẹ tóun gbìjà yìí, ìyẹn ìmáàmù Tọ́líyàtì, ṣóun ló ń sọ pé kó o lọ sọ nǹkan báwọn, ṣóun ló dá lóòrùn nǹkan báwọn fún ẹ pé kó o sọ fún wípé àwọn ọmọ rẹ wọ́n ń jalè ní àfa tẹ̀ ń wò, wípé sáwọn gangan ni wọ́n sọ kó sọ nǹkan bẹ́ẹ̀ jáde? Wàláì, ẹlòmíì nù yín yóò ní òní báyìí, ọ̀la àti ọ̀túnla rẹ̀ àtàlẹ́ rẹ̀, wàláì tàlẹ́ rẹ̀ yóò padà mọ́ fi sunkún nu yàrá ni. Ní tán pẹ̀lú mi ẹ mọ tán kò kú mídíà ni àwọn tó ṣe tí wọ́n fi jẹ́ èèyàn. Ẹ wọ́n yẹ kẹ́ ẹ lọ wádìí pé bóun náà ṣe ṣe tán fi jẹ́ èèyàn, ṣé ní tí wọ́n ń ṣe rèé wọn làwọn ń ṣe yìí. Ẹ tó bá jẹ́ fact finding tó yẹ pé bá ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ọmọ yàtọ̀ sí ẹ tó yẹ kó kàn create propaganda pé láti máa fi defend irọ́, ọmọ yàtọ̀. Àgùràm sọ pé láyé stẹ̀wí àsíyábù náírà wa àsíyábù janna, ẹ ìyàtọ̀ gédéǹgbé wà ń bẹ láàrin ara náà àti ara àlìjánà. Iṣẹ́ tó kàkú bá ṣe òun náà nípa ẹ já gbọ́rọ̀ ní bàbá yìí, bóyá bàbá yìí jẹ̀bi ọ̀rọ̀ tí wọ́n sọ nípa orúkọ Ọlọ́run. Mo ń try láti expatiate pé ká lè bá a mọ̀ wípé ìdárúkọ orúkọ Ọlọ́run, ìdárúkọ náà kàlí, kì í ṣe pé ìkẹ̀kẹ́ ó ti wà látayébáyé ni. Ní tó ń kálukú bá ní wọn fi ṣe fáàrí, tó yẹ pé oògùn ló bá ní fi oògùn rẹ ṣe fáàrí n tó nínú ẹ má dẹ̀ jogún orúkọ Ọlọ́run fún orúkọ Ọlọ́run tó ní kó fi ṣe fáàrí, jẹ́ kán mọ̀.
Bá tí wọ́n lọ sọ fún mi.
Bàbá tó bí wọn lọ sọ fún àwọn bàbá wa Ahmad Tijani.
Wọ́n ní wà mọ́rù kúdú.
Wọ́n ní wà ń rúgúdù.
Ẹ lọ wà bẹ́bẹ̀.
Ẹ lọ wo bẹ́ẹ̀.
Nákàlí rẹ bẹ́bẹ̀. Ẹgbẹ́ yọ̀lẹ́ ló gbọ́ sọ yìí.
Ẹ má yọ̀lẹ́ lókun mọ́ sọ yìí.
Ẹ bá bá àwọn àwo ṣé wọ́n ti gbé kó.
Ẹ bá bá wọn.
Ẹ̀yin náà wo ní ẹgbẹ́ nǹkan yín kó.
Ẹgbẹ́ nǹkan yín kúrò.
Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih. Lima ughliqa wal ati.
Àmín.
Nasirul haqqi bil haqqi wal hadi ila siratil mustaqim. Wa ala alihi wa kan qadarihi wa miqdaril aliyya. Àmín.
Ẹ̀jẹ̀ ti àmìyàn.
Bàbá wa Emmanuel Adé, ẹ̀yin ẹ máa wo arákùnrin yẹn, ẹ fi Jamọ́lá ìtànlẹ̀, ọ̀dẹ̀ ń ṣe wọ́n ni. Gbogbo àwọn ẹ̀kọ́ tọ́lọ̀ ń kọ́ wa, gbogbo ẹ̀lẹ́mọ̀ bá pàdé lára àwọn ẹni tiẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kà mọ́, ẹ jẹ́ káwọn ọmọ tíráì kan máa fẹnu Jamọ́lá káàkiri. Gbogbo yẹn náà kì í ṣe páàtì ẹ̀. Àìmọye oríṣi nǹkan tíyẹn nílé tíyẹn káwọn wò lé, ìyẹn ló bá àwa ń lé future, òun lé aṣọ. Ẹ jẹ́ kó mọ, ẹ mọ̀kùnrin ẹ̀dá lọ́wọ́, ẹ mọ ẹjọ́ mọ kọ ìkọ́kọ̀ rẹ̀ tó ń kọ káàkiri. Ọ̀dẹ̀ ń sìn. Ayé ta ti ń lòbọ̀ tí èṣe sìn, ayé ta ti ń lòbọ̀ tí èṣe pé ẹ̀ṣẹ̀ ń lo ayé ni. Fídíò tí mo post lánàá pẹ̀lú orin tí mo ra fi sí lọ wo oríṣiríṣi àwọn tí Ọlọ́run kára pé Ọlọ́run ti ń gba àti bá pàdé díẹ̀ nínú wọn ni abáṣà ara wọn mo jáde díẹ̀ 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 nu kẹlẹ́ mọ́ rò kó bá pé àbí aka wà bí àìṣẹ̀ dé ni láwọn tí ìran bàbá rẹ̀ ò tó bẹ́ẹ̀ láti pè wọ́n lórí fóònù kó ló fẹ́ invite wọn, á ti pè wọ́n sórí program yìí dáadáa tí èsì pé bá pé wọ́n ní wọ́n pé. So kí ni ẹ fẹ́ bá ní pé ẹ̀gbọ́n tí bàbá yìí sọ, wọ́n sọ̀rọ̀ nípa Inú sọ́tò káfí tó ní pé wà nírú òkú dú pé àwọn gbọ́lẹ́nu bàbá Sheikh Habibullah pé àwọn ni wọ́n kó àwọn, pé àwọn ni wọ́n kó àwọn. Kí mo yẹ fẹ́ jáde níbẹ̀ ni pé ìtẹ́ ń pè láṣẹ orúkọ Ọlọ́run, ìtẹ́ ń pè láṣẹ orúkọ Ọlọ́run, kò síbi tí Ọlọ́run ò ní kókó fìsí. Lọ́dọ̀ àwọn Christian, wọ́n láṣìírí orúkọ Ọlọ́run tí wọ́n ní. Èmi máa ń sọ tipẹ́tipẹ́, èmi èyí ṣe mi ń ṣe àáfàá tí ó sọ wípé ojú pọ̀nà àyè kan lòun fẹ́ jókòó sí láti mọ̀ fi ríran. Ló fà tó yẹ pé mo fi balance, torí pé mo ti wà ní orí live ni. Kánibá mọ̀, kánibá nǹkan ọ̀rọ̀ bá máa débẹ̀ ni, mi bá gbé nǹkan kan jáde nínú ilé tó ń kákùn yín náà ò bá wá rí, tó jẹ́ àwọn àṣírí tó jẹ́ ti orúkọ Ọlọ́run, tó jẹ́ àwọn àṣírí tó jẹ́ ti orúkọ Ọlọ́run ti Christian tá a mọ̀ sí Seven Book of Moses, ó ti yín, tó jẹ́ confirm one tí èsì pé bá pé wọ́n ní wọ́n pé mi ìbá gbé jáde fún yín. So mo ríran rí àṣírí orúkọ Ọlọ́run ti Islam tó pé tí kò sí tó lè mú jáde fún mi ní ìsìn ká mọ̀ wọ́n ni. Kò sí nǹkan kan tó lè gbé jáde fún mi ní ìsìn pé ilé orúkọ Ọlọ́run ni o, ìmọ̀ sọ fún pé abánulé ni. Kódà kò mọ̀ sínú tó ń bẹnu lé ń lọ bá àwọn tí wọ́n já àwọn àfáà pé ẹ dákun, ẹ bá àṣírí báyẹn bá mú wá. Nígbà tí yàrá kan tó ń sọ̀rọ̀ nípa jẹ́díjẹ̀lú ti fún mi, mú ní ẹ kó ń bẹ̀, ọ̀rọ̀ pọ̀ lórí yẹn. Wọ́n á ń ṣàlàyé fún wọn, mo ṣàlàyé, mo ṣàlàyé, mo ṣàlàyé fún wọn. Bó ṣe rí, àwọn ọ̀pá ènìyàn ń tẹ̀lé pè bẹ́ẹ̀ ni wọ́n á jókòó. Kí mo fẹ́ jáde bẹ́ẹ̀ ni pé tí same Book of Moses náà tó já wọn àṣírí láwọn tí wọ́n mọ̀, tó já wọn pásítọ̀ tí wọ́n mọ̀ dáadáa, ẹ̀ ní rí kí wọ́n mọ̀ pariwo síta, ẹ̀ dẹ̀ ní rí kí wọ́n máa fi oògùn ṣe yànràn. Tẹ́ bá dẹ̀ dọ́dọ̀ wọn bẹ̀ pé yes, nǹkan bẹ lọ́dọ̀ àwọn eléyìí. Àwọn ṣé èrò pé gbogbo yìí tí wọ́n ń kóra lọ sí church every Sunday tí wọ́n máa parọ́ pé àròkọ Jésù gangan, àwọn tí wọ́n mọ tí wọ́n jẹ́ orúkọ Ọlọ́run gẹ́gẹ́ tó jáde from Hebrew tó sọ̀kalẹ̀ lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, ó ń bẹ lọ́wọ́ àwọn àṣírí tí ń jẹ́ ń bẹ lọ́dọ̀ tiwọn. Lọ́gbọ́n bá fẹ́ bí àbùkátà kan, wọ́n ó pè inú ilé personally ní ó ní tí wọ́n fi ṣe. Wọ́n ní pé ẹ lọ ra kéré kankan nù, ẹ lọ wá nǹkan kan, ó yẹ pé orúkọ Ọlọ́run báyìí, ẹ pé Bible verse báyìí sí. Láwọn tó yẹ pé tí wọ́n gan bá pè inú àwọn orúkọ Ọlọ́run kọ̀ọ̀kan tọ́lọ́run sọ̀kalẹ̀ fún àwọn ànábì Ọlọ́run yẹn, tó bá pè ara rẹ̀ gan fúnra ẹ̀ gan, wọ́n gan mọ̀ pé yes, òun pe orúkọ Ọlọ́run, yàtọ̀ sí pé ń dẹ́gbẹ̀jẹ̀gbẹ́ tó káàkiri má káàkiri. Gbogbo nǹkan làwọn náà fi mọ̀ lákà gbogbo àyè táwọn náà wà lónìí. Kárẹ̀ ní pé ń pa fá ní tewétegbò ni wọ́n tán rẹ̀. Ọmọ kékeré wa kì í ṣe táwọn dẹ́rù kíní ńlá kankan bà. Ká ní pé èèyàn náà bá ní wàláhì tàlá sọkọ yìí, a lè mọ́ ní dání o, kó jẹ́ pé a lè fọwọ́ ẹ̀sọ̀ ya o, ṣùgbọ́n níbi iṣẹ́ tẹ̀mí wáyé ní iṣẹ́ presentation pẹ̀lú àwọn ìrìnàjò tí Ọlọ́run kára pé àwọn program kan tá a tọ́kọ́ ṣe, tá a dẹ̀ ti invite ọ̀pọ̀lọpọ̀ wọn. Kódà mo mọ àwọn tí ó já sí pé kò pariwo, àwọn tí ò pariwo wọn èlò advert lórí rédíò, láwọn tí nǹkan dún lọ́dọ̀ wọn, wọn nílò advert lórí rédíò. Ibi tẹ́tì lọ rí wọn gan bí ọ̀hún, ibi tẹ́yìn ò ti lérò ní pé pé tí sì ń bẹ lọ́dọ̀ wọn nǹkan nù nǹkan ni. So gbogbo táwọn sọ yìí, ìmọ̀ Ọlọ́run ni o, orúkọ Ọlọ́run ló fi mọ òǹkálukú wọn. Kódà ẹgbẹ́ wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jáwọn Christian mi, wàláì, wọ́n lóore ju mùsùlùmí mi lọ. Babaláwo mi ó lóore ju mùsùlùmí mi lọ, torí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti bó ṣe ń lò gbèsè ayé tiẹ̀ yàtọ̀ sí gbogbo bá ṣe ń lò gbèsè ayé. Kéèyàn bọ́ta kó ní pé irú àbá tó sọ̀rọ̀ tẹ́yìn kó wá sọ pé ẹ mọ̀ wà fáàtọ̀ lóun fẹ́ sanákàlẹ̀ yìí o, ẹ mọ̀ wo, ẹ mọ̀ wo kíní báyìí ni o, ọmọ ẹ̀ olè náà ń já o, olè náà làwọn ọmọ ẹ̀ já o, nǹkan nǹkan o. So n tẹ́ ẹ sọ yìí á jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn ulama, àwọn àfáà tí Ọlọ́run gbà fún l'Ógbómọ̀ṣọ́, á sì ẹ ti challenge, ẹ ti ta wọ́n láyà pé kò sí ti ń jàṣírí. Kódà a rí ọmọ Olúwatóbi kọ́ sí mi bẹ́ẹ̀ pé wèrè òǹkálukú yín náà, ọ̀tọ̀ lórúkọ tẹ́ ń lò ní Facebook, ọ̀tọ̀ lórúkọ tẹ́ ń jẹ́ lójú ayé. Ṣùgbọ́n ńgbà tí kò sí kú sí tó kan Ọlọ́run pẹ̀lú pé kó ẹ̀ṣẹ̀ mọ́ wá pé ẹnìkan orúkọ ẹ báyìí lẹ́nìkan jẹ́, Kódà àwọn tó jáwọn àfa àgbàlagbà tí wọ́n pe Ọlọ́run tọ́lọ́run ti dún lára wọn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ mọ́ gbé tẹ́rà pé jásàs lágbájá, wọ́n ó rò lẹ́mìí wọn ni, wọ́n ó rò lẹ́mìí wọn pé Ọlọ́run afẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí lágbájá, yóò sì mọ̀ ṣẹlẹ̀ sí. Torí pé connection ọkàn wọn ti papọ̀ mọ́ Ọlọ́run, dèdè ń tán bá ti lè rò báyìí, Ọlọ́run sì máa bá wọn bàjẹ́ sí. So owó làwọn nǹkan tó wà ń bẹ̀. So irú dìdì tó wá sọ yìí nísìnyí, torí mo táàgì òun náà, mo fẹ́ kó náà mọ̀ gbọ́ sódà tó náà fi lè ní more insight lé lórí pé kì í ṣe gbogbo iṣẹ́ tán bá rán yẹn nìyẹn máa ń jẹ́. Gbogbo àwọn tó ní tán comment ní ìsìn tán lọ tán lè máa bì ọ́ ṣẹ́ pé ó mọ̀ ti sọ báyìí sọ báyìí, ó yá gbé báyìí fún nǹkan báyìí ló wà lẹ̀, nǹkan báyìí ló wà lẹ̀. Yàpọ̀ kì í ṣe pé wá verify kankan lÓgbómọ̀ṣọ́ rí, o kà mọ́ hun àwọn tó bá ti rí ní tó bá ti sọ wọn náà, copy and paste ló máa ń ṣe. So gbogbo tó wá ń ṣe ní ìsìn, gbogbo tó ń ṣe ní ìsìn, ok, àwọn tí orí tán comment, ẹnu babalákúbá báwo gbà láti gbé ojú wọn bọ́ta láti sọrú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ń wọ ẹni tí wọ́n forí ẹ̀ láàkọ̀ because wọ́n mọ ibi tí nǹkan kulẹ̀ tí kọ́kọ́ pín sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn àfáà wa nísìn ẹ̀ta wọn láyà náà nísìn, òǹkálùkù náà bóyá wọ́n sì padà mọ keep tí wọ́n bá ní, bóyá wọ́n sì padà mọ keep tí wọ́n bá ní, bóyá wọ́n fẹ́ ogbó tí òye yín ni wípé kèfèrí kèfèrí tẹ̀ ń pariwo yìí, tẹnu ẹ̀ bá ṣáájú yín dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sáyìn ẹ̀, kò sí tó kọ Ọlọ́run pẹ̀lú Ọlọ́run ò ní customer. Kódà bí ó kì í ṣe pé lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe pé yóò ṣẹ̀mọ́ jókòó mọ́ ṣàdúrà, tó bá pa ogun tó ní papọ̀ tó jẹ́ àwọn tewéte, even àná Muhammad gan, ó bẹ̀rù iṣẹ́ ọwọ́ lábi tí mi lọ́wọ́ àwọn kèfèrí. Àbẹ́yìn àbẹ́rò pàmò ti ẹnu ni nígbà tán dé tí kúlẹ̀ àwùsùn méjì ó jáde, ṣé etí yín di àbójú yín fọ́ngbà náà lọ́nu ẹ wọ́n tán fi di ànábì mọ́nu kànga tánàbí ò lè dára gbé tí ò lè dá dìde. Jùbìlù mọ̀ fẹ́ lọ bẹ, wọ́n mọ̀ pé jùbìlù pé ọlọ́mọ̀ sọ fún pé tó bá lọ fọwọ́ kàn ọ́ dùnà tíyẹtíyẹ ni. Kí ni wọ́n fi pápọ̀, kí náà fi mú tó já ànábì Ọlọ́run tọ́lọ́run gbà fún, tó yẹ pé gbogbo nǹkan lórí gbogbo nǹkan Ọlọ́run fi ṣàánú ẹ̀. Wọ́n máa dé, wọ́n máa fi nǹkan yẹn, wọ́n máa fi táàgì mọ́lẹ̀ kó lọ́pọ̀ padà wá lọ pé mo jù yín lọ lọ́run fún àlà ni wọ́n já mọ́ láì táwọn ní pé kí wọ́n dán wò, kí bàbá yẹn dán wò. Ẹni tí ẹ̀ ń jà fún gan ò tó bẹ́ẹ̀ láti sọ jáde kó sọ pé kí wọ́n dán wò, kán dán nǹkan wò lára wọn. Bàbá dán nǹkan wò lára yẹn, nǹkan ó sì yẹn. Mo máa ń sọ pé ẹni tí ò bá lóògùn apèdílé kó má ràn án sìgìdì àfofojú ránṣẹ́. Ntẹ́ ń wò yìí, wọ́n ó kẹnu jọra wọn lọ, àwọn èèyàn mọ̀ jọra wọn lọ. Ẹ ṣe kaná Muhammadu sọ́rí bọ́lú Sultan dẹ́là àn. Wọ́n ní àwọn àṣírí orúkọ Ọlọ́run kan. Èyí tí yóò jẹ́, èyí tó jẹ́ kí wọ́n fọ̀rọ̀ tí ń dì, tí yóò jẹ́ kí irú wa báyìí lè ṣe mọ́, òun ni pé wọ́n ní àfi tá a bá rí pé wọ́n bá gbé ogun báyìí, tán gbé ogun àdá, tán gbé ogun ìbọn, tán fẹ́ mọ gbé tiwa, ó nìkan la tó bẹ̀rẹ̀ pé bọ̀ pé ẹnìkan táwọn sí wa, ẹnìkan á gbọ́dọ̀ ṣe o. Tó jẹ́ sí pé tán bá parí orúkọ Ọlọ́run yẹn sí ara fìlà tí wọ́n ń dé sórí, wọ́n dé fìlà sórí ni, kí ọgọlọ́gọ́ èèyàn wà, kí ọgọlọ́gọ́ èèyàn kó wà lọ́ọ̀kan, tán bá ṣí fìlà, tán bá nà sí, àwọn oyin tí máa ń tàyàn pa ó jáde sí ni tí ó sì máa tapa. Gbogbo yín pátá lẹ sì mọ oríṣiríṣi, gbogbo yín lẹ bá tàn. Mo wo programu orí àwọn mẹ́ta lẹ́yìn mẹ́ta yìí tí ó invite ṣé bàbá Imran Ẹlẹ́yà ni àwọn èèyàn yín. Ẹ wo báwọn èèyàn ṣe ń blackmail, wọ́n ṣe ń blackmail ṣé Adam. Ẹ wo tí àwọn tẹ̀blíkì ẹgbẹ́ yìí ń sọ ń pa ṣé Adam. Ẹ lọ program yẹn orí àwọn mẹ́ta, ẹ wo interview ẹ pẹ̀lú Imran Ẹlẹ́yà, ẹ lọ wo ohun tó ń sọ. Nípa ṣé Adam, torí Imran Ẹlẹ́yà ọmọ ó sì kìí lọ́dọ̀ ṣé Adam, ó dẹ̀ mọ irú tí ṣé Adam jẹ́, ó ń tún confirm pé ìmọ̀ wọn kọjá bẹ́ẹ̀. Mo fọbalẹ̀ wo kíní yẹn from A to Z ni, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ tún confirm lẹ́nu ẹ̀ pé wípé nínú àwọn tí wọ́n jẹ́ sọ́ìbìlì askar tó mọ orúkọ Ọlọ́run Pé ṣé Ádámù wọ́n jẹ́ kanu rẹ̀ wípé ojú wọn sì jìn gan, ìrònú wọn dẹ̀ ó jìndò láwọn tí ẹ̀ ń tẹ̀wò pé wọ́n jẹ́ àwọn ọba yìí, àwọn gan mọ àwọn ibi tí nǹkan wà, wọ́n mọ ibi tí nǹkan wà. Ẹni tí ọ̀dọ́ lọ́mọ kò lè mọ ìyàtọ̀ láàrin ẹni tí wọ́n ń pè ní ìmọ́lẹ̀ Ọlọ́run àti ìmọ́lẹ̀ èṣù, torí pé nǹkan kan tí ò yé ọ ní èmi ò tútọ́ ẹni èmi ìrí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bú. Olúwatóbi Kọ́sìmù ọmọ Kẹ́hìndé, orúkọ tó jẹ́ lórí Facebook nìyẹn. Èmi á tútọ́ ẹni, ó ti yẹ màá tútọ́ ẹni. Ẹni tí kìí ṣe gbóyún lẹ ṣe dá ìmọ́lẹ̀ Ọlọ́run mọ̀ yàtọ̀ sí ìmọ́lẹ̀ èṣù, torí pé gbogbo nǹkan tẹ́rí tọ́lọ̀ ń ṣe yìí, òun lèṣù náà lè ṣe. Gbogbo nǹkan ọ̀pọ̀ lọ́n ṣe yìí, tọ́lọ̀ lè ṣe yìí, Ọlọ́run máa ń fún yàn lówó, èṣù wa máa fún yàn ní owó, ṣó tún bú àyà tẹ́sí rò pé pọ́ lọ́nà lò fún ẹ gbọ́mẹ́ta. Ọlọ́run lè gba ọlá lọ́wọ́ yàn, èṣù náà ó lè gba ọlá lọ́wọ́ yàn. Òun ló fà tó já sí pé tẹ bá jindò ká ní pé ẹ bá máa ń farabalẹ̀ ní tí èyí ṣe pé ẹ̀mí àtakò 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 tẹ́ ń bá káàkiri nìkan ni ẹ máa kẹ́kọ̀ọ́ gan. Ẹ̀yin náà ẹ jìndò ní ìrònú. Ẹ wo Ṣáàrù Kádìrì, wọ́n wà ní alúwà lọ́jọ́ kan. Ṣáàrù Kádìrì wọ́n wà nílé alúwà lọ́jọ́ kan. Àwọn arí tí ìmọ́lẹ̀ yẹn tó ń tàn Sahara tó ń lọ tó ń bọ̀, bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ yẹn ń sọ lẹ́nu ẹ̀ wípé mọ́ gbàwẹ̀ mọ́, mọ́ kírun mọ́, gbogbo ohun tó bá ti ń ṣe Ọlọ́run ti ń bẹ pẹ̀lú ẹ, Ọlọ́run ti sáǹgbó kìíní kan pẹ̀lú ẹ. Ìmọ́lẹ̀ yẹn ṣà lọ fara bọ̀ tí kì í bá ṣe pé ẹni tó ní káṣfù tí nǹkan yé tọ́lọ́ ń yé yóò sọnù. Ṣé ò kọ́ sínú tẹ́lẹ̀ àwọn ni yóò sọnù. Ṣé ìwọ ní kífìyànà ìwọ ìmọ́lẹ̀ dúró tó ní kíni ń ṣe àwọn àdàlámù bí ìmọ́lẹ̀ ń ṣe dúró, ó ní kókó paradà, ìmọ́lẹ̀ ń paradà, ó wá di ṣẹ̀tọ́n. Ṣẹ̀tọ́n wọn bí lè pé bóò ló sì mọ̀ pé mi ni. Ó ní n tí mo fi mọ̀ náà ni pé ń bò ní pé Ọlọ́run ní pé kí n má kírun wọn, kí n má gbààwẹ̀ mọ́, pé ànábì gan tọ́lọ́ ń gbà fún, tọ́lọ́ ń sọ pé gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ tó mọ̀ ṣẹ̀ àti tó ti ń ṣẹ̀ àti forí ẹ̀ jìn ọ́ àti kinní kan jìn ọ́. Ó ní Ọlọ́run ò ṣàdéhùn rú bẹ́ẹ̀ fún ànábì tún yan náà ẹsẹ̀ tún wú ni. Lẹ́yìn tẹ́ ẹ̀dọ́ lọ́mọ tẹ́yìn kankan ò yé yín, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ yín ti yí, ó yí rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ rí pẹ̀lú ọ̀rẹ́ yín ìmáàmù yín, ẹ ti bìlífù pé Ọlọ́run ti dúró tì tán náà yín yánu, tí ń kálukú yóò sì mọ tó wà lọ́ndàground tẹ́ ní káṣù tí Ọlọ́run ò sí lójú ẹ̀mí sẹ́yìn lẹ́yà fẹ́ mọ sọ̀rọ̀ táwọn mọ dá inú. Ànábì sọ pé kọ́kọ́ lọ mọ èmi Ọlọ́run ṣáájú kó tó mọ sìn mí Ọlọ́run, torí tó bá ti mọ èmi Ọlọ́run, Ọlọ́run tó fẹ́ sìn ò ní rí sìn. Àìmọ̀ Ọlọ́run yín ló ń kó bá yín. So àṣírí wà, orúkọ Ọlọ́run wà tó jẹ́ àwọn àgbàlagbà. Orúkọ Ọlọ́run tó wá wà yìí kì í ṣe pé inú Islam nìkan ló pin sí, ẹ lọ mọ̀ yẹn dájú. Ó ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn Christian tí wọ́n mọ̀ á, tí wọ́n lè fi gbéyàn mi, tí wọ́n mọ oríṣiríṣi tó jẹ́ àwọn àṣírí Hebrew direct tí wọ́n kó jọ. Bó bá rí gbogbo àwọn yẹn lọ sí lọ́wọ́ kíní tẹ́lẹ̀ ìdá olójú méjì tí bàbá Ọlọ́run dáre tí wọ́n ṣe, lọ́wọ́ àwọn tó wà nítorí kọ́ bẹ́ẹ̀ tún kéré, tó bá tún jìdò tó tún tó rìn súnmọ́ wà á rí oríṣiríṣi àwọn kankan tó jẹ́ orúkọ Ọlọ́run nínú àwọn rìsáì táwọn náà ṣe. Nínú àwọn rìsáì tí wọ́n ṣe, Ẹ̀yin náà tún rí, ẹ mọ̀ wípé gbogbo tẹ̀ ń wò ó, ọ̀rọ̀ Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Bàbá tí ó mọ sọ pé orúkọ Ọlọ́run tẹ́ pé yìí o, àwọn mú orúkọ Ọlọ́run báyìí ní Alukuran, àwọn mú ẹsẹ̀ báyìí ní Bible, làwọn papọ̀ lódì nǹkan báyìí o, tí wọ́n sì mọ̀ pé tí ó sì mọ̀ jẹ́, tí ó sì mọ̀ fún ọ ní tán fẹ́ lójú ẹsẹ̀. Tẹ́ bá dẹ̀ tún rìn jìnnà dáadáa lọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn yẹn lọ, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ ń tẹ́lẹ̀ fi dẹ́yàtọ̀ láàrin orúkọ àjẹ̀nú àti orúkọ Ọlọ́run directly, tó jẹ́ pé àwọn màláìkà nìkan náà wà ní ìcháàjì tiẹ̀, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá rin gbèdé níbẹ̀, bí ọ̀rọ̀ tí ṣẹ́ àdánù sọ tí mo post sórí YouTube ni, wọ́n ní ẹni tó jẹ́ tó gba dọ́kítọ́rẹ́tì láàrin agbọ́nrin ìmọ̀ kan tó wá lóun fẹ́ mọ̀ sọ ní gbogbo ìmọ̀, ẹ̀rí kọ́ ọpọlọ ẹ̀ ti lọ. Kí ló mọ̀? Ó gba professor láàrin odi ẹ lórí one course kan, ó wá sọ pé gbogbo course ló ti mọ̀ tán. Wọ́n ó lè gba fọ́nrán abẹ kọjá, wọn kàrà kó wọn ní kó ní jùgbùnjùgbùn bẹ̀. So tó bá rẹni tó bá wá jẹ́ expert tó bá ń sọ̀rọ̀ nípa tó bá ń sọ, ó lè dàrú mọ́ létí, ṣùgbọ́n ó farabalẹ̀ ní owó náà, ó akẹ́kọ̀ọ́. So èmi dẹ̀ sì ń stand lórí bàbá wa yìí wípé tí bàbá sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Ṣé wá rí ó dàbí pé orúkọ Ọlọ́run yẹn ló lè kọ́ńkà àbòsí tẹ̀sí tó ẹ jẹ́ tí pé ẹ bá sí lójú ọ̀nà àbòsí, kò yẹ kí ọ̀pọ̀lọpọ̀ yín, kò yẹ kẹ́ ẹ máa sáré kiri, kò yẹ kí wọ́n sọ̀rọ̀ kankan sáré máa fi react, kẹ́ ẹ máa sọ táwọn tàn tí ò bá ṣe. Ó ti yín. Ṣé ẹ rántí pé nígbà kan àwọn kan kóra wọn jọ tó ń ṣàdúrà, wọ́n ṣe ń ṣàdúrà tó làṣírí ṣe ń tú sí, wọ́n ń ṣàdúrà sí làṣírí ṣe ń tú sí, wọ́n ń ṣàdúrà sí làṣírí ṣe ń tú sí. Ó ní bàbá yẹn padà ń rí máìlì wọn padà pé àmì bù yìí ọlọ́burúkú wọn sóògùn, ọlọ́burúkú wọn ṣe ń tẹ̀rù pé wọ́n tí wọ́n tẹ̀rù pé ẹ̀ ṣe yẹn, ṣùgbọ́n ẹ wá gbìyànjú, ẹ̀yin náà wá gbìyànjú àfikún, ẹ jẹ́ kí àdúrà yín ó tún pọ̀, ẹ má ṣọ̀lẹ, ẹ jẹ́ ká mọ̀ pé àáfàá ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Náà ní ìsìn wọ́n ti wá, wọ́n káàkó ti wá dúró tán, wọ́n ń ṣe o, èyí tí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wọ́n tún wá fi kún ní ìsìn pé kọ́lọ́run dákun kó bá wa túnà àṣírí àbòsí gbogbo àwọn tí wọ́n ń purọ́ mọ́ ń ṣàwọn wípé nǹkan báyìí nǹkan báyìí ni wọ́n ṣe, kọ́lọ́run bá túnà àṣírí wọn. Ike ìtàlá fẹ́ sọ̀rọ̀ nípa ìbẹ́ tó bọ́dọ̀ lápàrà mọ́ sọ, kọ́lọ́run jẹ́ kí kọ́lọ́run fún wa ní èmi gbàtà láfi ara nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi Emefiele, àwọn èèyàn bíi Yàyà ọmọ Ẹdùn, gbogbo àwọn èèyàn bíi tiẹ̀ tó yá sí pé tán bá ti fi wọ́n sí di nǹkan kan báyìí, wọ́n ṣàfẹ́ ro oko sọ́dọ̀ wọn ni. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n fi àkáǹtì odidi mọ́sálásí tán dẹ̀ open personal account lórúkọ àkáǹtì mọ́sálásí tán fi ń cash out, gbogbo ẹ̀rọ làálàǹfààní àti gbọ́rọ̀ la torí wèrè wọn yìí, ológbogbo wọn yìí, àbí àwọn wọn rí nǹkan kan ṣe sí o. Àwọn olè tó pé kódà tó máa fi kí Ògbómọ̀ṣọ́ lé ọlọ́wọ́ lè tà ààfin gan tẹ́tí lọ́ ṣàdúrà gan tí kábíyèsí yóò bá pípìkì àfún wọ́n lè tà. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ bọ́ta, wọn tún lẹ́nu belebelebelebele, wọ́n tún sọ̀rọ̀. Ṣé ní pé àdúrà táwọn èèyàn ń ṣe, ṣé ní pé àdúrà yẹn ń work? Ó láwọn apá ibi tó ti ń work. Lẹ́yìn tó ronú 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 tó ní pé òun ti àwọn náà over million sí mọ́sáàsì yẹn, táwọn àbákọ́ wá dé láti challenge wọn pé ń bolo náà sí, ẹni báyìí ló ṣe nǹkan báyìí, ẹni báyìí ló ṣe báyìí, ẹni báyìí ló ṣe nǹkan báyìí, táwọn rí ọ̀rọ̀ kankan sọ sí láwọn wèrè yìí ó lẹ́nu náà sọ yín di gidi lójú àwọn èèyàn. Ẹ̀yin náà ń pè ẹni Ọlọ́run, ẹ̀yin tẹ́ pé gbogbo kò sábà kankan tẹ́ ẹ ṣe fún yẹn rí ẹ lọ, àwọn èèyàn sọ́ọ̀dì yín níbẹ̀ pé wọ́n gbàdúrà kankan lẹ̀ pé ẹ ṣe o, tádùá yẹn gbàrí. Àfàwọn tẹ́ ń pè ní kèfèrí ìtàn bá tó ṣàdá làdúrà wọn gbà. Abẹ́ ti gbàgbé ni. Èyí tó kéré jù gan, àgbà tí wọ́n gbà kùn ṣàdúrà pé kójò rọ̀, ẹ̀yìn aráfíà yìí tí odò rọ̀. Nígbà táwọn tí wọ́n nìkan ṣàdúrà, Ọlọ́run fi pọ́n wọn lé. Àwọn olóṣèlú tẹ́ sọpọ́ọ̀tì pé kí wọ́n wọlé, wọ́n wọlé, kò sí àṣeyọrí kan tẹ́ ẹ rí ṣe rí tú àdúrà. Nígbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ̀rù ń bà, ìbádàdé àbá ìsọ ní ìsẹ́rù ń ba gbogbo yín lé lórí. Ìbẹ̀rù ọ̀rọ̀ àbá ìsọ tẹ́rù ń ba gbogbo yín lé lórí. Àwọn tó mọ ìjìnlẹ̀ jìnlẹ̀ jìdùn àdúrà ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ọlọ́run ní kí wọ́n mọ̀ ṣe, Ọlọ́run dẹ̀ ń gbà fún wọn. Bẹ́ẹ̀ tí ń wò wọ́n pé wọ́n rí bákan bákan, wàláhì Ọlọ́run sì ń gbà fún wọn, Ọlọ́run tijú wọn. Ìyẹn orí kankan bẹ̀ ṣe wo ìtẹ́ ìṣe ẹ̀ ń lulẹ̀ ní bó lẹ̀ ṣe ní máa bínú àwọn tí Ọlọ́run ní pé Ọlọ́run fi nǹkan ìran ẹ bínú wọn, báwo lẹ̀ ṣe ní bínú.
Ní wọ́n sọ ọkùnrin lè máa ní ọ̀rọ̀ mọ̀ wà ní sẹ́ẹ̀tì àgbẹ̀ kéèsì mọ̀ wà ní kí lọ́wọ́lọ́wọ́ sẹ́ẹ̀ pé wọ́n ń drag yín lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń drag yín, wọ́n ń drag yín lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ rí nǹkan kan sọ sí yẹn, ẹ sọ yẹn fún gbogbo aráyé, ẹ ń defend ẹ lọ́wọ́lọ́wọ́, ẹ lọ́ sọ tẹnu yín náà lórí gbówó yẹn ṣe jẹ́. Right wo lẹni tí wọ́n fi sọ ọgbà tó ní tó wá sọ pé òun gba ìgbà táwọn yẹn wá ń rajà, òun wá ń gbowó yẹn personally sínú àkáǹtì òun? Right wo lórí tó ń gbowó sínú àkáǹtì yẹn personally tó ò lè gbà sínú gbà àkáǹtì gbogbo ayé tó máa ń gbà sí, nígbà tí èsì pé àwọn tí wọ́n jẹ́ Islamic Affairs náwó jẹ, olówó ni wọ́n, wọ́n tún gbowó fún yín ni. Gbogbo alágbọ́n tí wọ́n ká òkú wọn tó àwọn dókítà tó ń sọ olóbùkún ẹ̀rí nǹkan yẹn nọ́ọ̀sì, àfi kẹ́ blackmail àwọn èèyàn, àfi kẹ́ ṣépè, kẹ́ wọ́n sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò dá, àwọn ọ̀rọ̀ àlùfáǹsá. Ẹ̀yin lẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ikú ń gbọ́ tó fi pa lórí. Tẹ́gbà dẹ̀ ṣọ́ra ẹ gbọ́ sọ pé mo sinmi fún yín, kì í dẹ́ pé mo sinmi, kì í pé mo bẹ̀rù yín o, mo kà sinmi fún yín pé tábà rí ní tábà fẹ́ sọ̀rọ̀ lórí àníbọ̀ta. So kì í ṣe pé ẹ̀ka mọ́ rí tákà mọ́ jáde jọra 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 jọra. Gbọ́rọ̀ tí ọmọdékùnrin dìdìntẹ́ ránṣẹ́ yìí tó sọ, òun ló tírígà mi tó jẹ́ kí n padà bọ́ta láti pé kí n wá sọ̀rọ̀, pé kí n tírígà láti wá sọ̀rọ̀. Bá ṣe yọ lọ́wọ́ bí ó sì wọn kálukú náà mọ̀ bá pàdé. Adéyẹmí olóyè lórúkọ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi.